أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọ́rọ̀ kí Ọlọ́run àti gẹ̀fà níbà Muhammad sallallahu alaihi wasallam àtàwọn sahaba al-kiram àtàwọn tí wọ́n fi dáadáa tẹ̀lé wọn. Lẹ́yìn eléyìí, in tí a fẹ́ pera sákèsí láàrin ìṣẹ́jú díẹ̀, òun náà ni fídíò kan tí wọ́n sẹ́ndì sí mi láìpẹ́ yìí nípa ìtàn tí bàbá Akéwùgbà Gold pa, tó ní Kùránì wá gbé sórí péjì rẹ̀, tó ní bàbá Akéwùgbà Gold tú àṣírí àwọn Sálàfí àbí kìíní kan. Subhanallah. Ṣe rí nígbà míì lórí ìjòkó ìkánú àwọn àfà, ó ń sọ fáwọn èèyàn pé ní idha ghalaba al-hawa amanata al-alim, tó bá ti di pé ní ìfẹ́ ẹnu bá ti borí àmánà ká kọ́ni lẹ́sìn Ọlọ́run tá a gbé fún ní mímọ̀, wallahi àtòun àtàwọn tó jòkó tì wọ́n jọ ṣòfò papọ̀ ni. Òfò kí ni wọ́n ṣe? Òfò wípé wọ́n ní ní ìmọ̀nà lọ́wọ́. Kí ni bàbá yẹn sọ? Kí ni àkọlé tí ó ní Kùránì sọ? Kí ló dé tó ní Kùránì wá ya oníwọ̀nranwọ̀nran báwọn? Jọ́tẹ̀mí tí mo ń wè mọ́rò pé ní bóyá ọkàn fẹ́ tẹ̀lé ìfẹ́ ẹnu tí ń ṣe ni pé díẹ̀díẹ̀ nínú mọ́ sí ń bẹ lára rẹ̀, tó yẹ kó lè máa gáìdì ẹ̀, tó yẹ kó lè máa jòkó kó náà ṣe mọ́ katira lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ipe tó bá ní pé ní ó bá katira tí ọ̀nà méjì ni o, ká ní bá ń katira níwọ̀nba tí ó bá nífẹ̀ẹ́ ẹnu sórí, tí ó bá nífẹ̀ẹ́ ẹnu yẹn, irú tọ́pìkì tó kọ sí kinní yẹn kò ní kọ ẹ̀yìn wẹ̀ ni. Káwá ní pé bá ń katira bá ní irú tó ṣí ẹ̀yẹn kò ní ṣí ẹ̀ rẹ̀, ó di méjì. Bẹ́ẹ̀ nígbà tí ò sí kankan nú méjèèjì ló jẹ́ kí n tọ́kọlù wọn ó kọlù. Èmi ò mọ̀ bóyá hatred ní ká pè ní o, bíyá àìgbọ́n dáadáa ní ká sì pé, bí a ká sọ pé ní ká sá lè rí kinní kan dálẹ̀, àbí kó ṣe pé torí pé wọn ò ní tọ́pìkì tán fẹ́ sọ̀rọ̀ pa ẹ̀ láwùjọ mọ́. Ẹ̀ẹ́dẹ̀ gbé péjì ńlẹ̀ kẹ́ mọ́ fi káwọn èèyàn lọ́rọ̀ ẹ̀sìn ṣe bí wọn náà parí sánáwì lè kéwú, kọ́ tẹ̀ wá mú subject kan báyìí tó bá yí ọ dáadáa, kọ́ wá mọ fíṣàlùmọ̀ nẹ́bì láǹfààní nígbà tẹ́ ẹ̀ bá rí rúgúdù ètò ẹ̀ dálẹ̀ sáà ní àlùmọ̀ mọ́. Àmọ́ ìgbà tí ò sí irú bẹ́ẹ̀, ẹ sá wá kinní kan tí péjì yẹn mọ̀ fi nítumọ̀, àbí tán mọ̀ rí pé ẹ̀yin náà exist, àbí tán rí pé ẹ̀yin náà sá sọ̀rọ̀ ṣá. Torí tí ò bá dé bẹ́ẹ̀ ni wo tọ́pìkì tó kọ lé nǹkan tí bàbá yìí pa nítàn. So nàṣíhà mi fún Kùránì ni pé ní Ọlọ́run ó ṣàánú rẹ o, mi kọ́ ṣàdúrà fún ọ, Ọlọ́run ó ṣàánú rẹ o, Ọlọ́run tó bí ọ̀nà sí lọ báyìí sọ náà dàgbà nù ayé náà nù. Ọdẹ̀ ṣe kinní kan jọ òní oníkálukú kan wọn mọ táwọn bá ń sọ àti nǹkan tán bá ń ṣe. Ẹni tó bá yẹ láǹfààní àti delete ọ̀pọ̀lọpọ̀ tó sọ lórí Facebook, ọlọ́ delete ẹ̀ sí pẹ̀lú nǹkan tí wọ́n náà sọ lọ́wọ́lọ́wọ́ yìí ń kọ́. Kọ́ tiẹ̀ wá lọ́mọ kan tó wá kéwú yanjú, tó jòkó ti pé òun fẹ́ máa ṣe nọ́zọ̀rí, òun fẹ́ máa katira, kọ́ wá ṣe pé ní àkọlé tí bàbá Akéwùgbà Gold yìí sọ rèé, àkọlé tí wọ́n fún rèé, kọ́mọ náà wá sálábàpàdé irú nǹkan bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tó bá nímọ̀ díẹ̀ díẹ̀ tó ṣe kàtàn díẹ̀ díẹ̀ nípa àlùmọ̀ Nábì sallallahu alaihi wasallam. Ọmọ bí ó ṣe rí akọ̀wé pé ní a ṣé dádì ọ̀gbọ́n ni àbí kò sọ́pọlọ? Kí ló ṣe dádì tán wá ṣe irú nǹkan báyìí? Ṣé wọ́n ṣe jíǹgbà wọn ni? Ṣé wọn lálámọ̀ràn rárá bó ṣe lè wọ́ ọmọ ni? Sáwọn àfáà tó kọ́ wọn kéwé pé wọ́n sákìyèsí ni? Oríṣiríṣi ìbéèrè ní ọmọ jáde, ibẹ̀ ń kọ́ lèmi lọ. Ẹ̀jẹ̀ ètò lọ ibi tó kàn mí tí mo fi jáde wá kíákíá. Ibi tó kàn mí ni wípé ìtàn tí bàbá Akéwùgbà Gold gbà, mo fẹ́ ká jọ mọ́ gbọ́ díẹ̀díẹ̀. Mi ì dẹ̀ fẹ́ sọ ọ̀rọ̀ òun ní, mo kàn fẹ́ ká jọ fi ṣàlàyé ní tó fẹsẹ̀ múlẹ̀ nù àti nǹkan tí ò rí bẹ́ẹ̀. So inú nǹkan tí bàbá Akéwùgbà Gold sọ nínú àwọn ọ̀rọ̀ wọn yìí, àwọn nǹkan tí ò rí bẹ́ẹ̀, àwọn nǹkan tí ò lọ, ó pọ̀ ńbẹ̀ gan. Naam.
Ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ Islam.
Naam.
Ẹni orí ẹ bá pé ó gbọ́dọ̀ fi kọ́gbọ́n. Ẹ rí i pé bá a ṣe wàyà tó wà lórí ìrìn àjò ni. Àfìgbà kan gbélé tẹ́lẹ̀. Majority àwọn public lecture tá à ń lọ sí ìsìn ànáǹsì ẹ̀ ni. Bàbá dẹ̀ ṣe tán gan àpost ẹ̀, àfi tí a bá post fúnra wọn lókù. Ọ̀kan nù security measure partake nìyẹn. Torá àmọ́ ibi tán tó lè plan sí. Àwọn tó ń tẹ̀ láwa kán wá pàdé àwọn tí wọ́n ní kán wá pàdé àwa náà. Nǹkan burúkú máa ṣẹlẹ̀, àfi ká máa dọ́gbọ́n sí i. Bàbá K1 the Ultimate. Màá sọ̀tàn kan, mo fẹ́ kẹ́ ẹ di àwọn àfáà sí pé bẹ́ẹ̀ lórí.
Ó ti ẹ̀dá báwọn, àwọn náà sọ pé àwọn fẹ́ kán yí àwọn táwọn bá sọ̀rọ̀ òun kán lọ bí àwọn àfáà pé ṣé bẹ́ẹ̀ lórí. Àṣẹ wípé ní àwọn náà wà certain lórí ọ̀rọ̀ òun. Kó ní Kùránì wá gbérú bẹ́ẹ̀ jáde, ó bùkù gan. Ìtẹ́nitọ́pa ń tàn gan wà certain lórí ẹ̀ tí ò dá lójú, tó ní káwọn tóun bá pa á fún ọ lọ béèrè ni wọ́n wá ń ṣe ẹ̀ káàkiri. Àá Innal ladhina yuhibbuna an tashi'a al-fahishatu fil ladhina amanu lu'inu fi dunya wa lahum fil akhirati 'adhabun 'azim. Oní Kùránì, wọ́n náà wókọ tó ń jẹ́ Kùránì náà lò tún tẹ̀lé lọ ọmọ túmọ̀ rẹ̀ yìí. Kùránì náà ni òye tó mọ̀ túnmọ̀ Ọlọ́run ni pé innal ladhina, àwọn tó ṣe pé ní yuhibbuna, gbogbo tó wù wọ́n láyé tí wọn, an tashi'a al-fahishatu fil ladhina amanu, kí bàjẹ́ kan sá mọ́ lọ láàrin àwọn tó dún nígbàgbọ́, kọ́rọ̀ tí ọ̀dá ó mọ́ lọ sórí fọ́rọ̀ pé wọ́n tàṣírí sálàfílẹ̀ já padà sí tí bàbá Akéwùgbà Gold pàǹtàn òun gan pẹ̀lú àwọn olóṣọ́ ń pa wọn, àwọn àkọ́kọ́ mùmínì tẹ́nìkan kò nígbàgbọ́ tó wọn nù, àwọn sàhábà nábì ní tí ó wá rí bẹ́ẹ̀ wọ́n wá sọ wọ́n wá ń ṣe rẹ̀ káàkiri. Ọlọ́run ní lu'inu fi dúníyà, ẹni ègún ni wọ́n nú ayé, ẹni agbéṣépè ni wọ́n nú ayé. Wa lahum fil akhirati adhabun azim, kọ́lọ́wọ́n sọ ọmọ ẹ̀kọ́ sáwà náà ń bẹ̀. Akéwùgbà Gold ẹmọ sójà rẹ̀.
Gbọ́dọ̀ wà careful. Nígbà ayé Sayyidina Ali, karamallahu wajha.
Di ṣàlàyé kan láàrin yìí. So tán bá dákọ̀ Sayyidina Ali, tán bá ní karramallahu wajhahu, ṣe lé ní àṣà ń àṣà táwọn sí àmàndá ni. Ìtumọ̀ rẹ̀ ní pé ní kọ́lọ̀ nǹkan gbangba wájú rẹ̀ lé àdúrà láṣẹ fún un. Kò dàbí radiyallahu anhu, Ọlọ́run yọ́nú sí i. Àwọn ṣíà ni wọ́n gbé kinní yìí lẹ̀ pẹ̀lú wípé ní Àlí o kò forí balẹ̀ fóòsà. Ẹ bá wa béèrè pé àyèmọye sí ẹni tán bí sínú jàhìlíyà tí ò forí balẹ̀ fóòsà, àtàwọn tó ṣe pé àwọn míì náà ń bẹ tán bí àwọn náà síbẹ̀ táwọn náà sì forí balẹ̀ fún. Lápèjúwe nísìn, ìyá wa Aisha, Àsìmọ́wò ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀dá gbéra torí èyún, Àsìmọ́wò ẹ̀gbọ́n rẹ̀ ìtàn ògbé epo forí balẹ̀ fóòsà rí. Àìwá mọye bẹ́ẹ̀ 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 náà sọ̀hábà nẹ́bì náà àtàwọn tí wọ́n bí wọn sínú Ìsìláàmù gan táwọn náà forí balẹ̀ fóòsà. Tó bá ti di wípé ní ẹni tí ò forí balẹ̀ fóòsà la fẹ́ ṣe fún, àsìkò àwọn èèyàn pọ̀ tá a ṣe fún, kódà yóò kan rú àwa yìí náà. Ẹ́n in tó dáa jù ní pé ní radiyallahu anhu, kọ́lọ̀ ń bá ní yọ́nú sí i. Èyí tó dáa jù nú ni àdúrà lọ́lọ́ ní a máa ṣe fáwọn tí àwa tá a bá já látẹ̀lé àwọn sọ̀hábà nẹ́bì. So àṣà àwọn ṣíà ni lógò wọn ni ká mọ̀ pé radiyallahu anhu fún Àlí nìkan, àbí ká mọ̀ pé kí ni o, karramallahu wajhahu fún Àlí nìkan. Naam.
Òun ni president gbogbo mùsùlùmí ayé ńgbà náà. Òun ni khalifa ẹlẹ́ẹ̀kẹrin. Àmọ́ khalifa tó síwájú ẹ̀, àwọn kan ni wọ́n pa. Ẹnìkan wá wà tóun ti ń salivate bó ló yẹ kó wọ́n di khalifa. Ọ̀kan náà sábà lónà à ń pè ní Muawiya.
Astaghfirullah al-azim, astaghfirullah al-azim. Ẹ dákun, tọ́lọ̀n bá ní kí bàbá kí ó gba góòdò láǹfààní àti gbọ́n tí mò ń ṣe yìí, ó wù mí púpọ̀, wallahi ń fi tàbùkù wọn o. Àmọ́ wallahi ọ̀dà tán bá lè tọrọ àforíjì wájú Ọlọ́run. Tó bá ti kán bá kà nínú tíra ni, wọ́n lọ ka àwọn ẹ̀yà tíra tó pàtàn sọ̀hábà nábì, wallahi ọ̀dà fún wọn gan ju tí wọ́n sọ yìí lọ. Ẹ gbọ́, wọ́n ní ọ̀kan nínú àwọn sọ̀hábà nábì títí ń bẹ lẹ́mìí rẹ̀ pọ́ fẹ́ jàlífà. Allahu akbar. Wallahi ọ̀rọ̀ òun tóbi gan, ọ̀rọ̀ òun sì jẹ́ nǹkan tó ní agbára gan. Ká sọ pé ní Muawiya tí ń nurse ambition láti jẹ khalifa nígbàwo sígbàwo, láyé àwọn wo, lákòókò wo, ta ló bá a sọ, ta ló sọ fún, ta lálámọ̀ràn rẹ̀ lórí ẹ̀, àwọn wo ni wọ́n jẹ́ alájòkótì rẹ̀, àwọn wo ni wọ́n jẹ́ asọmọgbé rẹ̀, àwọn olójúgbà rẹ̀ lórí nǹkan tí ń sọ yìí, níbo ní tí ń nurse ambition àwọn ni wọ́n jẹ́ alámọ̀ràn ẹ̀. Wallahi àwọn sọ̀hábà nẹ́bì, Ọlọ́run rí wọn kó tó di pọ́ yàn wọ́n lẹ́nìkan kún ò sí ilé tó wọn náà lè mọ̀ nẹ́bì. Tẹ́ ẹ bá ti wá ń fàbùkù kàn wọ́n, ẹ̀ ń sọ fún apá nẹ́bì òríṣẹ́ jẹ́ lára wọn tó nù ní. Tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀ ẹ̀tẹ́ ń pa wọn, àá fọ̀rọ̀ ẹ̀rẹ́ hàn mí ká ojú ọ̀nà ṣe rí. Anil mar'i la tas'al wasal an qarinihi wa absir qarinahu fa kullu qarinin bil muqarani yaqtadi. Nítorí ẹ̀kẹ́ kọ́kọ́ gbéyẹ̀wò nù ni, kò sínú ambition Muawiya láyé rẹ̀ bóun fẹ́ jẹ khalifa. Ẹ lọ ka ìtàn tó yanjú. Ṣe rí kí ẹ mọ̀ ká Fajr Islam, Subhul Islam fáwọn Muhammadu Amin, ìyẹn fẹ́ sọ̀rọ̀ àyànnà ni. Àmọ́ ẹ padà sáwọn ẹ̀yà tíra, ẹ padà sáwọn àgbàlagbà ẹ̀yà tíra tó kọ́ mọ̀ dáadáa, Al-Bidaya wa Nihaya Libn Kathir. Ẹ wá gbìyànjú èyí tó ṣe wípé ní àwọn tí wọ́n sọ̀rọ̀ ń pa rẹ̀ tí wọ́n ní fikún ó ti pa tó mọ̀ pa hadith ni Al-Bidaya wa Nihaya, ẹsẹ̀ yìí lé ní Tarikhul Islam Imam Zahabi.
Ẹ lọ ka àwọn àgbàlagbà tíra wọ̀nyí, ẹ rí ń tọ́ wà ń bẹ̀ àti nǹkan tẹ̀ sọ pé kò jọra wọn. Abákẹ́ gbàgódé ẹmọ̀ nsọ.
Brilliant gan, is a great scholar, ó brilliant gan, ọpọlọ ẹ jẹ́ pé fún ète ogun. Ogun jù gan tọ́rọ̀ bá dọ̀rọ̀ ète ogun.
Níbí yìí náà wọ́n tún gbé gbági. Àwọn tán mọ́ ròyìn Muawiya, wọ́n ròyìn Muawiya pẹ̀lú ọ̀rọ̀ ogun, torí pé ní in tí wọ́n sọ yìí, wọ́n kí n dákẹ́ ń bẹ̀, àmọ́ wọ́n padà lọ tágì ẹ̀ mọ́ ọ̀rọ̀ kan tí ò lọ níwájúwájú. Mo sì mú dáhùn, mo ṣe kí ni, mo ṣe pẹ́ẹ̀nì ẹ̀ dáhùn, mo ṣe pẹ́ẹ̀nì ẹ̀ dáhùn báyìí wípé ní kíní yẹn ò rí bẹ́ẹ̀. Wọ́n ròyìn Muawiya pọ́ mọ́ ète ogun. Ìtàn mọ́ sọ pa Muawiya ni pé ní ọmọ síyásà àwọn èèyàn, bó o láṣẹ bá wọn lò, bó o láṣẹ darí wọn, ìtàn mọ́ fi ròyìn Muawiya nìyẹn. Wọ́n ròyìn ẹ̀ pẹ̀lú pọ́mọ̀ ète ogun náà.
Òun ló wà lo opportunity pé wọn àti ìwádìí ta ló pa Muawiya tí Ali fi di khalifa, lọ́wọ́ àtakú lórí pé tí ó bá ti lè wádìí ẹni tó pa Usman, sorry, tí ó bá ti wádìí ẹni tó pa Usman, àwọn onígbà ìjọba yóò ní ó gbọ́dọ̀ kọ́kọ́ ṣèdájọ́ lọ́dún àwọn tó pa Usman torí.
Ẹgbọ́wọ́dù yẹn, wọ́n ní pé òun ló wá lo opportunity wípé wọ́n ti ṣe ìwádìí àwọn tó pa Uthman. Allah, kódà kò lọ opportunity, kódà kò tiẹ̀ kò síbì kankan tó ti jọra wọn. Bóò ló ti ṣẹlẹ̀, bóò ni wọ́n ti pa Uthman radiyallahu anhu wa ardah. Ọ̀tẹ́ ẹ̀sìn tí wọ́n rí wípé ní Abubakar dé lẹ́yìn Ànábì wa Muhammad sallam, ó fèsì àwọn àṣàhábù rídà, àwọn táláwọn ò jẹ́ mùsùlùmí mọ́, táláwọn yọ zakati mọ́. Nígbàtá Abubakar tán tọ́rọ̀ mú sọ́dọ̀, ó kù Umaru. Umaru wá ń kó sìlámù wọ gbogbo àwọn ìlú ní káàkiri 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 èdèlẹ̀ Iran tán pè ní Armenia nígbà yẹn. Gbogbo àwọn ìlú ní gbogbo àwọn Sáàmù yẹn, Ìsìlámù wọbẹ̀, wọ́n kó Ìsìlámù wọbẹ̀, Ìsìlámù tàn káàkiri. Umaru ló fi Muawiya jẹ olórí sí Sáàmù nígbà tí wọ́n kó Ìsìlámù wọbẹ̀. Muawiya sì rí ìlú yìí darí dáadáa ní Usmanu ṣe ní kó remain síbẹ̀. Tọ́wọ́n kan máa ń parọ́ wọn nígbà náà pé Usman ló lò ní olórí síbẹ̀, rárá. So lásán mọ́ sọ fún wa wípé ní àwọn tán máa ń sọ̀rọ̀ Muawiya láìdá, ọ̀rọ̀ Amr ibn al-As láìdá, ọ̀tẹ́ ẹ̀sìn ni wọ́n. Tó tán bá mọ táwọn ará bí ìgbésí inú ẹ̀sìn ni wọ́n dákẹ́ nu wọn ní mọ̀ sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ jáde. Ẹ̀dá wa padà wá wọ́ọ̀dù pé ní olókìní ẹ̀ l'opportunity yẹn, wallahi kò ló bóò ló ti ṣẹlẹ̀. Àwọn ọ̀tẹ́ ẹ̀sìn tá a wí yìí tẹ́ pé nínú àwọn tó jó lórí wọn pọ̀pọ̀ nìkan ní Abdullahi ibn Saba. Abdullahi ibn Saba yìí ọmọ Yehudi ni. Yehudi sì ni Ọlọ́run pè lọ́ta mùsùlùmí jù tó ní agbára. Wala tajidanna ashadda an-nasi adawatan lilladhina amanu al-yahuda walladhina ashraku. Àwọn tó wà nábì orí wọn pé ọ̀tá wọn tó ló ní agbára jù, ló le jù fáwọn mùmìnì, àwọn náà làwọn Yehudi, àwọn Jíù àtàwọn tí wọ́n já àwọn ẹlẹ́bọ. Àwọn eléyìí làwọn tí wọ́n rí pé ní Ìsìláàmù yìí, ìlànà Muhammad yìí mọ̀ tí ń tàn káàkiri, ẹ̀dá wà nǹkan ṣe. Kódà kìí ṣe gbòòrò Mọ̀dínà ni wọ́n ti hù, wọ́n hù láti jìnàjìnà wá ní. Wọ́n wá wá sí gbòòrò Mọ̀dínà pé aláṣẹ mùmìnì, èyí tí ń ṣe yóò lọ, èyí tí ń ṣe yóò dá. Mo lè padà gbàgbé, bàbá kí ó gba góòdù sọ pé níṣẹ̀lẹ̀ òun ló bí Khawarij. Khawarij ti wà látàyà Ànábì. Ọ̀rọ̀ Dhul Khuwaysira ọ̀dà púpọ̀, béèyàn bá fẹ́ já àfá àbó ní mímọ́ àbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láwùjọ, kó fìmọ̀ kún, ó sì máa ṣèwádìí, kó máa kàtírà, kọ́lọ́hún ṣe wá lóní mímọ̀ jálẹ̀, kó wá jẹ́ kí mọ̀ wọ́ bá tó wọ́n tọ́lọ́wọ́n bá wọn. Naam, so àwọn eléyìí wọ́n dìde ogun, wọ́n dìde ọ̀rọ̀ òdì ọ̀rọ̀ tí ọ̀dá ṣẹ́rí ẹjẹ́ ń júwe tíra fún bàbá kan mọ́ bínú. Wọ́n pè tíra kan ní Al-Awasimu minal Qawasim, Al-Awasimu minal Qawasimi. Ó ń kúrá náà tó náà báyìí lọ kàákọ̀ bá dáa fún kan yé jòkó ti pàwọn kan mọ́ ṣe ràǹgbáṣẹ̀ káàkiri ẹgbẹ́ tó náà sọ́ngbà kan tí ń jà fún àsàlá, tó ń jà fún mòlúdì, èyí nǹkan ló kù nú ayé rẹ mọ́. Orí báyìí nísìnyí ibi táìmọ̀ kan sún ọdẹ pẹ̀lú nǹkan tó ń ṣe ẹ̀ káàkiri tó ń sọ tọ́pìkì tí ọ̀dá ìjà mọ́ lọ ibi tá ń bọ̀rọ̀ wa lọ. Nínú tíra yìí àtàwọn tíra mi tó síwájú, wọ́n jọ yé wa wípé ní kọ́dà lẹ́nu ọ̀nà lọ́jọ́ náà, nígbà tó di pé ní protest pọ̀ against Usman, wípé ní ó lọ sí ìgboro Mọ́kà, ó kírun pé Ànábì máa ń kíráka méjì ń bẹ̀ ni. Usman sì lẹ́rìí pẹ̀lú nǹkan tó ṣe.
Ah, Uthman yìí ó ká àwọn ará ilé rẹ̀, ó kó wọn sí khalifa nínú wọn ọyàn Muawiya sílùú Ṣáàmù. Uthman kọ́ lọ́yàn Muawiya, Uthman kọ́ lọ́yàn ọ̀pọ̀lọpọ̀ bí àwọn Amr ibn al-As, ẹni tó síwájú rẹ̀ lọ́yàn wọn. So àwọn àfáà mọ́ sọ fún wa pé ní àrólé mùsùlùmí, olórí mùsùlùmí tí wọ́n hàn lè mọ̀, wọ́n parọ́ mọ́ lójú ayé àti lẹ́yìn rẹ̀ náà ní Sayyidina Uthman radiyallahu anhu wa arda. Wallahi mazlum, al-amirul mazlum, olórí tí wọ́n ṣàbòsí fún. Ah, àwọn ẹbí rẹ̀ ló kó sílé owó, àwọn táwọn tó síwájú rẹ̀ yàn lọ́pọ̀lọpọ̀ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So bákan náà wọ́n ní ẹ láyé rẹ̀ ó sọ Kùránì dẹ́yọ kan pẹ̀lú ríwáyà tara rẹ̀ látàyé àwọn wo, látàyé Abubakar ní irú nǹkan bẹ́ẹ̀ tí ń bọ̀ wá, kìí ṣe Uthman ló dálẹ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí fi nǹkan wọ́n sá conspire àwọn ọ̀rọ̀ oríṣiríṣi against Uthman. Àmọ́ tí Uthman sọ fún wọn ni pé ní la tuhriku min ajli dama, ẹ má torí mi tẹ̀jẹ̀ nìkankan lẹ̀. Allahu akbar. Wọ́n ní kó bọ́ khilafa kalẹ̀, kí ni ọjọ́ bọ́? Olóhun gbọ́ta nẹ́bì sọ fún wípé ní Uthman, la'alla Allahu yuqammisaka qamisan, ó ṣeé ṣe kọ́lọ́wọ́n wọ aṣọ kan fún ọ, ayé ọ̀fẹ́ kọ́ bọ́ aṣọ náà lẹ̀ mọ́ dá wọn lóhùn. Aṣọ òun ló tú sí khalifa tí ò ṣe bọ́, tí ò ṣe dá wọn lóhùn pé òun khalifa yìí òun ò ní jùlẹ̀. Wọ́n dùn pé Ali nọ́ọ̀sì ambition khalifa, a'udhu billah, wallahi kò sínú mọ̀ràn Sayyidina Ali radiyallahu anhu wa arda. Ẹ jẹ́ mọ̀ bọ́rọ̀ mi lọ díẹ̀díẹ̀ báwọn. So lẹ́nu ọ̀nà ilé yẹn, nígbà tó di pé wàhálà yẹn pọ̀, wọ́n ṣe lé mọ́ wọn, jẹ́ wọn láǹfààní àti kírun. Òun sì lọ lórí àwọn mùsùlùmí tó gbọdọ̀ mọ́ líìdì irun fún wọn. Àwọn sọ̀hábà tó kù bí àwọn Àlí, àwọn Tọ́líhà, àwọn Zubairu, àwọn Hassan, Abdullahi ibn Umar àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gbogbo wọn sọ wípé ní aláṣẹ mùmíní ẹ ṣí wálẹ̀, torí pé ní mùsùlùmí ìjagun láìsí àṣẹ aláṣẹ. Láfi sọ pé náà tán bá ń jarí ogun bẹ́ẹ̀, Boko Haram, àwọn Khawarij ni wọ́n nìyẹn. Aláṣẹ mùmìnì ní ó sì di ogun pẹ́tọ̀ ogun yá, ẹ fún wa láṣẹ, àwọn tí wọ́n ṣe inú kan báyìí pẹ̀lú yín, ẹjá fèsì wọn, ẹjá kọjú wọn. Usmanu ní rárá, ẹ má torí mi tẹ̀jẹ̀ mùsùlùmí kankan lẹ̀, radiyallahu anhu wa arda. Ń sọ fún wọn wípé ní òun ti lé ní 80 years nínú ọjọ́ orí òun, kí ló kù tóun fẹ́ mọ ilé tóun fẹ́ mọ dù níbi tóun bá dé yàgbà ń pọ̀. Ó gba àwọn tó síwájú rẹ̀, kò sẹ́ni tó pé 80 inú ayé nu àtànẹ́bí àti Abubakar àti wọn mọ̀, kò sẹ́ni tó pé 80 inú wọn. Ẹ yọ̀ǹda àwọn jẹ́ kóhun òkúkú tọ́lọ́run bá kọ mọ́hun. Kódà ọjọ́ tí wọ́n tún wá fẹ́ wá wọnú ilé wá bá a gbé pẹ̀lú gbogbo àwọn àlí ń bẹ lẹ́nu ọ̀nà, radiyallahu anhu wa arda, àtàwọn tó kù náà. Usman lólóhun yọ̀ǹda kún kálukú máa balẹ̀ wọn lọ, kún kálukú máa gbalé rẹ̀ lọ. Ọ̀gbọ́ olóhun yọ̀ǹda kún kálukú máa gbalé rẹ̀ lọ lọ kátàn. Kí sì ló fà ó rí pé òun ò jẹ̀bi, òun ò jẹ̀bi. Kódà ó ti ṣẹjọ́ kan tó gbọ́ sí ṣurufatul bayt, báńkólì ilé wájú òkè báyìí pé ń sọ pé ní ẹ dákun ìṣíhádù, ẹ máa jẹ́rìí níjọ́ báyìí báyìí báyìí, Ànábì sọ nǹkan báyìí, ṣé bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́? Àwọn èèyàn níbẹ̀ ni. Lọ́jọ́ báyìí ìfẹ́ mọ́ fàágùn ni o, Ànábì sọ báyìí, Ànábì sọ báyìí, ṣé bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́? Wọ́n níbẹ̀ ni. Mi fẹ́ mọ́ fàágùn ló jẹ́ kí n mọ́ gbé báwọn ẹni tó bá fẹ́ kàtàn kọ́ lọ kàtàn kó lè bá yé dáadáa. Òun rí pé wọn ò jẹ̀bi, kí náà fẹ́ pa àwọn sí, àlàyé ni wọ́n fẹ́ gbà lẹ́nu òun, kò gbà wípé wọ́n lè wá káwọn mọ́lé kí wọ́n pa wọn. Mùsùlùmí ó gbà wípé ní mùsùlùmí ó lágbọ́yé pé a kìí pa mùsùlùmí ẹgbẹ́ wa láyé àwọn sọ̀hábà níbi tá ń sọ yìí. Lọ́fà nígbà tí wọ́n pa Umar, tí wọ́n náà béèrè pé ní ẹ dákun, ta lọ sáwọn ń dà? Wọ́n ní à wípé ọmọ ọ̀dọ́ Al-Mughira ni tí èsì mùsùlùmí. Ó ní àwọn dúpẹ́ fọ́lọ́run tí ó jẹ́ kó ṣe pé nìkan tí ó mọ̀ pé mùsùlùmí lòun ló pa wọn. Ọ̀gbọ́ àwọn rí pé ní ẹnìkan ò lè rí pé mùsùlùmí lókù tí ó pa lẹ́nu òun ni ló ṣe sí wọn lẹ̀. Nígbà tí wọ́n sì wọlé, àwọn táwọn ọjọ́ tẹ́kàn daṣọ ẹ̀sìn bojú, wọ́n bá tí ń ka Kùránì, wọ́n bá tí ń ka Kùránì. Ká ní wọn yẹn bá sọ tẹ́ẹ̀sìn tí wọ́n jẹ́ pé wọ́n jẹ́ mùsùlùmí ni, àà àṣẹ́kùbà nẹ́bí sí wà láwùjọ wọn. Ibẹ̀ ni wọ́n pa Usmanu sí, wọn tí ẹ̀ bá rojọ́ kankan, wọn ò bá fa kankan. So bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Bó ṣe wá ṣẹlẹ̀ yìí, àwọn wá ń sọ wípé ní àwọn ọmọ ogun Àlí, ẹ̀dá máa gbọ́ wọn só ná, ẹ̀dá máa gbọ́ wọn só.
Family wàhálà fẹ́ gbàjọba.
Ẹgbọ́, ẹgbọ́, wọ́n ní Muawiya sọ pé ní fámílì òun ní Uthman, wàrás ó fẹ́ gbàjọba ni. A'udhu billah, A'udhu billahi. Ẹ dákun, bàbá kí ó gba gòdì ọlá pé ọ̀rọ̀ àwọn sọ̀hábà nẹ́bì lẹ́ sọ, wallahi ó yẹ kọ́rọ̀ mi ó le jù báyìí lọ, àmọ́ wù mí kẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ni. Àti gbẹ́nibọ̀dì náà ó wù mí kẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ní òjò kí n sọ̀rọ̀ lé fún yín, àmọ́ tóun ti bẹ́ẹ̀ náà wallahi yóò dáa púpọ̀ nítorí Ọlọ́run kẹ́ lọ túbá. Torí pé ní tí ń tẹ́ ẹ sọ pé Muawiya ṣe èyí tí ò bá rí bẹ́ẹ̀, èèyàn ní Muawiya náà o, tẹ́ẹ̀dẹ̀ iwájú Ọlọ́run lẹ́rújọ́ tó kẹ́ mọ́bà rojọ́ bú wájú Ọlọ́run tó pé ẹ ní nǹkan tẹ́ fi gbára yín lẹ́ àfiṣẹ́ dáadáa tẹ́ bá ṣe kọ́lọ̀ jẹ́ níṣẹ́ dáadáa. Gbọ́dọ̀ ti fẹ́ ṣe wọ́n nígbà náà pé lọ́wọ́ dúró wípé náà tó bá pa Usman àfi kí wọ́n pa wọ́n torí bí òun ni. Naam, àti Ali àti Muawiya àti Usman àti Abubakar àti Umar, gbogbo àwọn tó pọ̀ rẹpẹtẹ ni. Bẹ́yẹn bá ma ansabul Arab, ẹbí Lárúbáwá, tí èyàn bá sì mọ bó ní fárúrù Quraysh, ẹ̀tuntun tó yà látara Quraysh, bàbá bàbá fún ànábí àtàwọn tó kù, àti Abdul Muttalib, kílókò, àti Hashim jàre, àti Abdul Shams, àti Adawi, gbogbo àwọn èèyàn lápapọ̀. Umaru wá láti Adawi, Abubakar Tẹ̀mímí, àwọn Muawiya Umawi, àwọn Abushamiyu àtàwọn Hashimiyu, gbogbo wọn lápapọ̀ Kùrẹ́ṣì kan náà ni wọ́n. So kò sí pé ẹbí tèmi lẹ́nìkan, ẹbí tèmi kọ́ lẹ́nìkan, ìpínlẹ̀ wọn wallahi Kùrẹ́ṣì ni wọ́n. Kùrẹ́ṣì kan náà ní gbogbo wọn lápapọ̀. So ẹ̀dá wa sọ báyìí gẹ́gẹ́ bí nǹkan tó fẹsẹ̀ múlẹ̀ nù tàn ní pé ní ok, Muawiya àti Uthman ẹbí wọn ṣe kí ni ó yára súnmọ́ra wọn, ẹbí wọn ṣe kí ni ó yára súnmọ́ra wọn. Àmọ́ kò ń sọ̀rọ̀ ẹbí ló wà nílẹ̀ yìí. Ah, tó lórí mùsùlùmí bá lè kú, tí ikú rẹ̀ láwùjọ bí tí mùsùlùmí wà, ẹjá wá kíyèsí kí níye o, in tó ń sọ nìyẹn. Kìí ṣe pé ní wàrásì ọfẹ́ ọfà trú àbọ́fẹ́ jẹ́ àrólé, a'udhu billahi min dhalik. Ń bó Muawiya wà, Muawiya wà ní Sham. Níbo ni Ali wà? Ali wà ní Madina. Gbogbo àwọn tó kù wọ́n fún ní bẹ́yà khalifa, pledge of allegiance pé lórí mùsùlùmí ni ọ́. Muawiya gẹ́gẹ́ bí pé ní Naila ìyàwó Usman, ọlọ́ọ̀bá ní Ṣáàmù, ó kó Kùránì tí Usman ń kà lọ́wọ́ tí wọ́n fi pa, àtọmọ́ka rẹ̀ tí wọ́n gbé sórí Kùránì ní, ó kó gbogbo ẹ̀ lọ bá Muawiya. Wọ́n fi aṣọ Usman wọ́n fi kọ́ra mímbàrí, ó ń kálukú ń ronú, wọ́n ń banújẹ́. Àwọn kan tó fi kún gbá ní pé torí kó lè bá mọ́ díẹ̀ rọ̀bù ẹ̀mí àwọn èèyàn láti fẹ́ jagun ni. Wal iyadhu billah, gbogbo àwọn kìíní ìbẹ́ ẹ̀kọ́ ló ṣe rí. Ká máa pàtàn rí, ká máa pàtàn tó dáa, ní tó wà ń bẹ̀rẹ̀. Àlíwò wípé ní subhanallah, àlíwò wípé ní gbòrò Mọ̀dínà, ah, sọ ẹkú lè mọ́ lọ báyìí, ẹja ní sùúrù, àwọn ará bí ti wọ̀ wá àdá wọn mọ̀, ká mọ̀ wá pẹni tí ó ṣẹ̀. Ẹjá ní sùúrù ká fojú wo pé ní bó lọ̀rọ̀ ṣe rí, kálù mọ̀ tí ẹ̀sẹ̀ tù ká mọ̀ bí tí ń lọ. Àwọn Muawiya ní pé rárá o, àfi ká pa àwọn tó pa Uthman, lòun náà tó sọwọ́ ẹ̀ láti Ṣáàmù àtàwọn tó wà ń bẹ̀ yìí pé ní àlífà mùsùlùmí ni Àlí. Condition tó wà ń bẹ̀ nìyẹn. Kò ń ṣe pé bóyá ó lóun fẹ́ jẹ khalifa. Eléyìí ni ìyá wa Aisha náà gbọ́, òun wà ní Mọ́kà tó lọ ṣe hajj ni, ó lọ ṣe hajj ní Mọ́kà, ibẹ̀ ló ti gbọ́ pé wọ́n ti pa Uthman. Kò dárí padà sí Mẹ̀dínà mọ́ torí pé ní Az-Zubair ibn al-Awwam àti Talha, àwọn ni wọ́n lọ bá ń bẹ̀, ni wọ́n kóra wọn jọ, ní gbogbo wọn náà lọ bá ìpẹ́tọ̀ ẹjá ìyá wa Aisha, ẹjá wà tún ṣe sí tó wà nílẹ̀ yìí, kí mùsùlùmí ó sọ ẹyọ ọ̀kan kọjọ́ kan ló ṣe pàtàkì jù ká lè bá borí ọ̀tá. Muawiya tí ò sí gbòòrò Mọ́dínà kò mọ bó làwọn ará bí ṣe gbìyànjú tó fi wọlé tọ aláṣẹ mùmíní ń tọ́ bá gbọ́ ni. So òun wò pé ní ó yẹ ká lè pa wọ́n, ó yẹ ká lè dá wọn mọ̀, a lè dá wọn mọ̀. Àlínẹjá ní sùúrù ká bó ṣe lọ ni wọ́n lọ ń lọ níbẹ̀ ni wọ́n lọ. Àlínà jáde Mọ̀dínà pé ah, ẹjá wà tó ṣe sí. Ẹjá lọ bá àfá àwàkáwà ẹjá kálọ̀ ṣe wà tó ṣe sí jàre. Àlí ń jáde ní Mọ̀dínà ń jọ yẹn, Abdullahi ibn Salam pàdé rẹ̀. Abdullahi ibn Salam ó pàdé rẹ̀ pé ah, aláṣẹ mùmínì, ẹ bá mọ́ jáde Mọ̀dínà, tẹ́ ẹ bá jáde Mọ̀dínà, ah, Ń rí wípé ní ìdarí mùsùlùmí, khalifa mùsùlùmí ò ní padà wá sí Mọ̀dínà mọ́. Àlí ní àgbọ́dọ̀ jókòó ká máa wòrán, ẹ má já jòkó lè já lọ. Iraq ló ń lọ, Ṣáàmù ni Muawiya wà. Lójú ọ̀nà yẹn ni wọ́n ti fẹnu kò pé tọ̀tọ̀ ibi tó ilẹ̀ sú wa mọ́ rèé, ibi táwọn Muawiya náà wà rèé, tó bá dàárọ̀ la ká lọ pàdé ara wa. Àbí Aisha ránṣẹ́ sí Muawiya, kí lẹ́fẹ́ ọlá tó ń ṣe ni. Ali kí lẹ́fẹ́ ọlá tó ń ṣe ni. Làwọn ọ̀tá ẹ̀sìn ń rí pé ní táwọn eléyìí bá lọ dí láàárọ̀ ọ̀la, tí wọ́n bá lọ pàdé ara wọn, ẹnu wọn kò wọ́n sì yanjú ọ̀rọ̀ yìí, ẹja wà nǹkan ṣe. Làwọn náà pera wọn sí méjì. Àwọn kan wọṣọ àwọn ọmọlẹ́yìn Muawiya, àwọn kan wọṣọ ọmọlẹ́yìn Àlí. Àwọn tó wọṣọ ọmọlẹ́yìn Àlí wọ́n lọ àtàkì àwọn Muawiya ibi tí wọ́n wà. Àwọn tó wọṣọ ọmọlẹ́yìn Muawiya wọ́n lọ àtàkì Àlí ibi tí wọ́n wà. In tó fa ìpìnlẹ̀ wákẹ́ àsìfẹ́yìn ní pé àjọ fàdéhùn sí pé tó bá dàárọ̀ ọ̀la a mọ̀ yanjú ọ̀rọ̀ ara wa. Lẹ́wọ́ ṣe irú nǹkan báyìí, ọ̀rọ̀ yẹn tí ń gùn tayọ̀ kan tí àbáyé sọ jágbọ́ tán.
Ọ̀rọ̀ yẹn wá di ogun. Bàbá K1 the ultimate. Bàbá mi Dr. Awa Ibrahim, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi ọgbọ́n tọ́lọ̀ fún yín, ẹ bá mi fi gbọ́ ìtàn yìí. Ní Muawiya ní a bá dójú ogun, ní àwọn ọmọ ogun Muawiya bá ń kú lọ pẹ̀rẹ̀rẹ̀ pẹ̀rẹ̀rẹ̀ pẹ̀rẹ̀rẹ̀. Muawiya wá lo ìdí ogun, ló bá sọ fún gbogbo àwọn tí wọ́n tẹ̀lé àwọn ọmọ ogun ẹ̀. Ó ní tá a bá kọ́ntínú ogun yìí, á lè yọ pa gbogbo àwọn tán. N tá a ṣe ni pé ó ń kálukú yín, ẹ lọ wá ewé, ẹ lọ wá èpo ogi, ẹ wá kọ sára ẹ pé la hukma illallah. Àwọn ọ̀jagun mọ́ o, kò sẹ́ni ó lè dájọ́ àfọlọ́n àti gbà fọlọ́ ní ọ̀dájọ́ tó ń fa ogun yìí. Ogun tá à ń jà yìí gan àjámọ́, ẹ̀jẹ̀ fọlọ́ wọn dájọ́. Ó ní ẹ wá so mọ́ orí ìdá yín láàárọ̀, gbogbo wa máàkì jáde lọ bí àwọn ọmọ ogun Ali wà, á sì ní jà. Kódà tí wọn bá sá ẹnìkan lọ́gbẹ́, ẹ má fèsì. Ali olùbẹ̀rù Ọlọ́run ni, tó bá ti rí orúkọ
Ogun tí àbáyé ń pa ìran tán ti rí inú tán.
Ní abá kọlá ogun ayé lọ́la, kò sí dájọ́ o, Ọlọ́run ẹjọ́ dájọ́, àwọn ọ̀jagun máa o.
Ah, wàláhì, gbogbo òtàn tí bàbá ń pa ìyẹn mẹ́bí tí wọ́n ti rí. Bóyá gbélé ẹ̀rọ ni o, bóyá àwọn ni wọ́n sì fi làákàyè tó tàn wọ́n fúnra wọn ni o, ó tiẹ̀ sú mi ná. Wàláhì, àwọn ìtàn tí ò tiẹ̀ fẹ́ sí àgbákò mọ́lẹ́ ti rí nìyí bàbá. Mi ìdẹ̀fẹ́ sọ́kọ́ ìkọ́ dàgbà tó gbìyànjú fi yẹn sí ẹ̀yà àbíkí ní kẹ̀kẹ́. Àmọ́ àwọn ọ̀rọ̀ sàhábà níbi ilẹ̀ sọ̀rọ̀ yóò gbọ́dọ̀ mọ́ káyàn lá. Wọ́n ní bógun ṣe bẹ̀rẹ̀ nu. Àwa di pé ní àwọn àlè wa wọ́n máa ń pa àwọn Muawiya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bó ológun ṣe bẹ̀rẹ̀. Wọ́n ní ìgbà tí Muawiya wá rí bẹ́ẹ̀, àwọn adọ́gbọ́n, a'udhu billah, a'udhu billah. Gbogbo wọn lọ wá ewé, àwọn akọ kìnní kan sára rẹ̀, àwọn ní táwọn bá ti jáde káwọn wá náà sókè, la hukma illa Allah. Kọ́dà bàbá òtún wí lárúbáwá tó dáwí. Kì í wá sí kí ní wọ́n wí lákọ̀ọ́kọ́ wọn padà kọ́ ìta àwọn lẹ́ẹ̀kejì, wọ́n tó tún wí bí ẹ̀mejì ẹ̀mẹ́ta. Lárúbáwá kọ́ lélẹ́yìí, èwo ń jẹ́ la hukma illa Allah? Àà, Lárúbáwá la hukma illa lillah. Àwọn wo ni wọ́n sọ? Níbo ni wọ́n ti sọ? Nínú ìtàn yìí láti mọ̀ gbọ́. Náà, in tí ó padà ṣẹlẹ̀ ń bí ogun yìí ni pé ní hakmu dima'il muslimin. Àwọn tá a wí yẹn ni Ọlọ́run onípayọ̀ Ọlọ́run ni wọ́n. Ṣé bá ti wá máa tẹ̀jẹ̀ mùsùlùmí lẹ̀ náà rèé yìí? Ẹjá wá kíyèsí, ẹjá dólẹ̀ jẹ́ mùsùlùmí ni Muawiya sọ ní Àlí sọ. Ẹ gbọ́sẹ́, ẹjá dólẹ̀ jẹ́ mùsùlùmí ni, kìí ṣe wípé ní ẹjá wá dọ́gbọ́n pé bó láṣẹ wí àwọn Àlí. Kìí ṣe ẹjá dọ́gbọ́n bó láṣẹ wí àwọn Àlí ò, rárá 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 o. Bàtà wá di pé ní àwọn Àlí ti gbọ́, kọ́dà àwọn kan sọ fún Àlí pé ní má ṣe bẹ́ẹ̀ o, Muawiya eléte ni o, a'udhu billah. Bàtà wá di pé Àlí wá padà wá gọ̀ sí wọn, làwọn kan wá yarí mọ́ lọ́wọ́, wọn padà wá ń pa wọ́n padà. Irọ́ ni, kò sí irú ìtàn bẹ́ẹ̀, kò sí irú ìtàn báyìí. In tó wà ń bẹ̀ ní wípé ní ẹjá dóòlẹ̀ ẹ̀jẹ̀ mùsùlùmí, ẹ̀jẹ̀ mùsùlùmí ò gbọ́dọ̀ máa tálẹ̀ báyìí. Wọ́n wá na Kùránì sókè. Nínà Kùránì sókè tí wọ́n na Kùránì sókè, ogun ṣẹ́tù. Wọ́n wá ní pẹ́tọ̀ ogun ti tán báyìí o, ẹjá wá ṣe tàhákùn, ẹjá yan onídàájọ́ láàárín wa lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ gbọ́, ẹjá yanjú tàn tó wà, ẹjá yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹjá dájọ́ rẹ̀. Ni wọ́n wá yan onídàájọ́.
Ibẹ̀ làwọn kan ti ya lára Àlí pé ní àà, ó sì wá gbé ìdájọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí fẹ́ nìkan nú àwọn èèyàn kí wọ́n máa dá. Wala inil hukmu illa lillah, inil hukmu illa lillah. In tí wọ́n ń sọ nìyẹn, kìí ṣe la hukma illa Allah tí bàbá ń sọ o, kìí ṣe la hukma illa Allah, inil hukmu illa lillah, Ọlọ́run nìkan ló ní ìdájọ́. Àwọn tí wọ́n ń sọ eléyìí, àwọn wo? Àwọn Khawarij tí wọ́n ya lára Àlí ni, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá náà sọ, wọ́n sọ tó ń bẹ̀ wọn. Khawarij ya lára Àlí, wọ́n dẹ̀ ní nǹkan tán ní against rẹ̀. Wọ́n ní alákọ̀ọ́kọ́ ni wípé ní nígbà tí wọ́n parí ìdájọ́ tán, Àlí sọ wípé òun fara mọ́ ìdájọ́. Ìdájọ́ wo? Alákọ̀ọ́kọ́ ni wípé òun ò jáláṣẹ mùmìnì mọ́. Àwọn ní pé ní à tí ó bá jáláṣẹ mùmìnì àti páláṣẹ kèfèrí nù ní, kìí ṣe pọ́ sọ jáde báyìí o, alákọ̀ọ́lẹ̀. Àlí sì lẹ́rí rẹ̀, ẹ̀rí rẹ̀ ní pé ní nígbà táwọn kèfèrí Mọ́kà náà sí ànẹ́bì náà gbọ́, ànẹ́bì ní ká lè ọ parẹ́ pé òun ṣe Muhammadu Rasulullah inú àkọọ́lẹ̀. Àlí ń tà ànẹ́bì bá lè parẹ́ nítorí àti séèfù ẹ̀jẹ̀ àwọn mùsùlùmí, òun náà sọ pé kí ni òun náà jálífà mùsùlùmí mọ́ nítorí àti séèfù ẹ̀jẹ̀ mùsùlùmí, ó dé ní. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé ní Àlí bá àwọn ìyá wa Aisha jagun àtàwọn tó kù, kí ló dé tí ò kó wọn, tí ò kó wọn lẹ́rú? Tọ́ba tí ò bá kó wọn, a ṣe pé mùsùlùmí ni wọ́n nù ní, kí ló bá mùsùlùmí dà sí? Tí ó bá wá kó wọn lẹ́rú, ok, tí ó bá kó wọn lẹ́rú, a ṣe pé ní mùsùlùmí ni wọ́n. Náà tó bá kó wọn lẹ́rú, ìyàwó Aisha ń bẹ́ẹ̀ mẹ́kí tó kó mùsùlùmí lẹ́rú. Wọ́n yanjú ẹ̀, Abdullahi ibn Abbas yanjú ẹ̀ pé ní àá sọ̀rọ̀ nǹkan mo sì kó ya rẹ̀ lẹ́rú bí. Wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ní pé ní Àlí faramọ́ ìdájọ́ Abu Musa al-Ash'ari àti Amr ibn al-As. Kódà nǹkan tó mọ nígbà náà pé yẹn, nígbà tí Abu Musa wá sọ pé ní àwọn ẹni tòun Àlí o tí ọ̀já khalifa mọ́, Amr ibn al-As pé rárá o, ẹni Abu Musa ti yọ èèyàn rẹ̀ ní khalifa, òun ètí yọ Muawiya ń tòun. Gbogbo àwọn Muawiya ti di khalifa mùsùlùmí, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ìgbà ni Muawiya ò tí di khalifa mùsùlùmí, ẹ bẹ̀rù Ọlọ́run, èyí máa pàtàkì tí ọ̀dá mọ́. Seniority ń bẹ láàrin àwọn sọ̀hábà nẹ́bì síra wọn, bó ṣe wà ní Suratul Hadid, Ọlọ́run ní kò ṣe déédéé ara wọn. Man anfaqa min qabli al-fathi wa qatal, àwọn tó ṣe pé ní kátókù Ìsìláàmù wọ Mọ́kà, wọ́n ti náwó sójú ọ̀nà Ọlọ́run, wọ́n jagun sẹ́sìn Ọlọ́run, àwọn eléyìí ẹ̀san wọn tóbi gan ju àwọn tó ṣe pé ní lẹ́yìn ìgbà tá a kó Ìsìláàmù wọ Mọ́kà làwọn náà wá jagun, làwọn náà náwó. Àwọn tí wọ́n gbà Ìsìláàmù lẹ́yìn ìgbà tá a kó Ìsìláàmù wọ Mọ́kà, nínú wọn ni Muawiya àti bàbá rẹ̀ wà. So ó kéré ní lẹ́vù dáadáa sí Àlí, bó ṣe kéré sí Àlí òun ló ṣe kéré sí àwọn al-asharatil mubasharin, àwọn mẹ́wẹ̀ẹ̀wá tá a fún wọn ní ròódùnú wọn wọ àlùjánnà. Tó bá sì ti wá kéré sí wọn, lẹ́vù rẹ̀ kéré sí lẹ́vù ẹni tó lè máa nàgàwó kún fẹ́ jàlífà mùsùlùmí. Látara báyìí, àwọn Khawarij ya jáde, wọ́n ní Àlí faramọ́ ìdájọ́ èèyàn. Ọlọ́run ní inil hukmu illa lillah, òun Ọlọ́run lòun ní ìdájọ́. Abdullahi ibn Abbas ní pé kí ló ṣe yín tẹ́ rí báyìí? Àìmọ̀kan leléyìí. Nínú Al-Qur'an ní Suratul Maida, Ọlọ́run sọ ń bẹ̀ wípé ní ẹni tí ó bá lọ pa ẹranko tó lọ dẹ̀dẹ̀ nígbà tó bá ti gbá sọ ara mi wọ̀, kó lọ san ìtanràn, yahkumu bihi dhawa adlin minkum, àwọn onídéédé méjì ni wọ́n dájọ́ rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, tọ́lọ́run bá ní ká yan déédé méjì nítorí pé wọ́n tẹ̀jẹ̀ ẹranko lẹ̀, àá tá a bá yan dájọ́ nítorí pé wọ́n tẹ̀jẹ̀ mùsùlùmí lẹ̀, kò sáburú ń bẹ̀. Ó fi kílẹ̀ yíò náà fún wọn. So wákẹ́ àsìfẹ́yìn, wákẹ́ àtúrù Jamal, ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ lábẹ́ ogun yìí, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá náà sọ, òun ni àwọn Khawarij padà pláàni wípé ní ẹjá pa Àlí, ẹjá pa Muawiya, kárí bí gbádùn. Ẹ gbọ́, ẹjá pa Àlí, ẹjá pa Muawiya, kárí bí gbádùn darí. Àwọn tí wọ́n rán sí Àlí wọ́n succeed, àwọn tán rán sí Muawiya wọ́n succeed, wọ́n sáwọn náà nídà. Àmọ́ security ti dóòlà òun tiẹ̀, torí pé Sáàmù ló wà. Aṣọ lẹ́ẹ̀kan pé ní ọmọ síyásà dáadáa, ó sì mọ àwọn tó ń darí wọn. Imam Àlí, àwọn èèyàn ṣe irú èèyàn bẹ́ẹ̀. So wọ́n gbà tó ń jí àwọn èèyàn fásùbà ìdálọ̀ kírun ni wọ́n àtàkì ẹ̀, ni wọ́n rí pa. Muawiya jíyàn pé ìdálọ̀ kírun gẹ́gẹ́ bí olórí ń tiẹ̀ níbi tó bá wà lọ́wà. So èyí ń bẹ́ẹ̀. Nígbà tí wọ́n pa Àlí tán, lábẹ́ ogun yìí ní Tọ́líhà bá lọ náà àgbàlagbà sọ̀hábà.
Ni Zubairu bá lọ náà, àgbàlagbà sọ̀hábà. Àwọn àgbàlagbà yí, ọ̀pọ̀lọpọ̀ àwọn mẹ́wàá tó jẹ́ kìíní wọn sí mọ́. Àwọn sọ̀hábà nẹ́bì pín sí ọ̀nà mẹ́ta nínú ìṣẹ̀lẹ̀ yìí. Àwọn ọ̀kan ọ̀bá wọn dá sí rárá rárá bó ṣe lè wọ́ ọmọ wọ́n tẹ̀lé àdìsí Abu Sa'id al-Khudri tá nẹ́bì sọ pé yushiku an yakuna khayra mali lil muslimi ghanamun yatba'u biha sha'fa al-jibal wa mawaqi' al-qatr yafirru bidinihi min al-fitan. Àwọn kan lọ bá wọn, àwọn ọ̀bá wọn jà. Nínú Abdullahi ibn Umar náà wà, Abu Sa'id náà bẹ́nu wọn. Àwọn kan sọpọ́tì Àlí, àwọn kan sọpọ́tì Muawiya. Wọ́ọ̀dù wípé ní àwọn alátẹ̀lé Àlí, àwọn ọmọ ìjọ rẹ̀, wallahi ọ̀rọ̀ tí ọ̀dá, ọ̀rọ̀ burúkú ni. Sọ̀hábà nẹ́bì kankan ò ní jàmọ́, ẹ̀yin ni jàmọ́ jọ yín lójú, jàmọ́ mùsùlùmí àwọn sọ̀hábà nẹ́bì ń lò. Àwọn kan wà tí wọ́n sọ wípé ní Àlí ní kíní yìí tọ́ sí ju Usmanu lọ, àmọ́ wọn tó bẹ̀ kí wọ́n sọ níwájú Àlí fúnra rẹ̀. Àwọn ni wọ́n ń pè wọ́n ní ṣíà tó le, ṣíà onítayọ àlà lákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn àgbàlagbà fáàlì umma nẹ́bì, pé tán bá rí pé ṣíà jáde, àwọn tó kọ́ le jù láyé, àwọn tí wọ́n sọ wípé ní Àlí síwájú Usmanu ni. Ó yé báyìí nísìnyí. So àwọn èèyàn ń bẹ lọ́tọ̀, àlẹ́ ẹ̀kọ́ jẹ́, àlẹ́ ẹ̀kọ́ jẹ́, àlẹ́ ẹ̀kọ́ jẹ́. Àwọn ṣíà Usmanu náà ń bẹ náà sì bí yà náà ń pè wọn, àwọn nàwásìbù náà ń pè àwọn tí wọ́n ẹlòmíì náà ti ẹ̀gbọ́rù nǹkan bẹ́ẹ̀ rí nígbà tá máa ń parú nǹkan báyìí ńkọ́, pé wọ́n ṣe wá gbọ́ gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ lọ jàre. So lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ni Khawarij jìyà jáde. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí làwọn ṣíà fojú hàn dáadáa, táwọn tó ní tayọ àlá tó wá ń hàn lára wọn dáadáa dáadáa. Ibi táwa fẹ́ kílíà ń bí yìí, òun náà ní pé ní ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ló wá bí ogun fírọ́kù Islam ẹ̀ nínú rẹ̀ náà nìyẹn. Ẹ jẹ́ kí n gbọ́ díẹ̀ sínú bí a mọ̀ lórí sì fọ́.
Ní wọ́n bá sọ mórí dà, ní wọ́n bá máàkì kọjá, àwọn ọmọ ogun Àlì fẹ́ dìde.
Àti ní òsírò ẹ̀, irọ́ ni, irọ́ ni.
Ọlọ́run ni wọ́n fi bẹ̀ wá yìí.
Irọ́ ni bàbá ń pa ò, irọ́ ni.
Ọlọ́run ni wọ́n kọ síbẹ̀ yìí. Wọ́n Kájẹ́ kọ́lọ̀ wọ́n dájọ́.
Irọ́ ni, irọ́ ni. Àti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Síbi náà nìyẹn. Àbá ẹ má jagun. Àwọn ọmọ ogun Sayyidina Ali wọ̀nù ẹ̀. Wọ́n lọ mọ Muawiya dáadáa. Nítorí fẹ́ dá sílẹ̀ yìí, tó bá ṣẹlẹ̀ tán, ó fọ́ ìjọ Ìsìláàmù sí wẹ́wẹ́ tí ó tẹ̀ ní tòmọ́dọ́jọ́ gbèǹde kìámọ̀.
Ṣe rí wọ́ọ̀dù pé ọ́fọ́ ìjọ Ìsìláàmù sí wẹ́wẹ́ tí ó dẹ̀ ní tòmọ́tò kìámọ̀? Àà, ẹ ṣe isti'adha, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo táwọn ará bí yóò bá sọ àbí tí ọba sínú ọ̀rọ̀, ẹyí sọ ọ́, ẹyí sọ ọ́, ẹyí sọ ọ́, ẹyí sọ ọ́. Irú nǹkan bá yọ̀ dáa. Ẹ mọ̀ wà tí bọ̀tán kí lẹ fẹ́ lọ gbé bọ́ lọ́hùn. Ẹ mọ̀ wo pé kí lẹ fi pàdé Ọlọ́run pẹ̀lú nǹkan tẹ́ ń sọ lẹ́nu. Ọ̀rọ̀ yìí burú, ọ̀rọ̀ yìí ọ̀dà. Náà Al-Qur'an, Ọlọ́run ní wala yazaluna mukhtalifin illa man Rahima rabbuk. Ọgbọ́ ikhtilafu fi ra'y, káàjọ gbọ́ nǹkan sọ́tọ̀ọ̀tọ̀, èyí wà nú ayé. So látara àgbọ́yé ọ̀tọ̀ọ̀tọ̀ wọn náà ní nǹkan lọ́pọ̀lọpọ̀ tí ń jáde. Bẹ̀ká wá nígbà náà pé ní àlọ́ padà wá dálẹ̀ nígbà tí ó tẹ̀lé àwọn tó jẹ́ ọmọ lẹ́yìn rẹ̀ láti máa pa àwọn mùsùlùmí lọ, asọ́bálà ká ìlọ bí wípé àlẹ́ ọgbà fáwọn tí ń bẹ lẹ́yìn láti máa pa àwọn mùsùlùmí Muawiya lọ. Àà ọ̀rọ̀ ń burú jáì kọ lọ. Sáwọn náà mọ̀ gbà káwọn pa àwọn mùsùlùmí lọ. Gbogbo bó ṣe ń bára wọn jà yìí, connection sì ń lọ láàrin wọn. Kọ́dà ìkánú àwọn ọ̀tẹ́ ẹ̀sìn bò míì náà, ó tún kọ́ àwọn ọmọjọ ọkọ̀ lẹ́tà sí Muawiya pé ní à Muawiya àdìpẹ́ ọ̀lẹ́tọ̀ sí kìíní yìí, ó wò ṣe yọ̀ǹda fún wa ká ràn ọ́ lọ́wọ́ ká lọ bọ́ gérí àlíwá. Ó ní orí yín ò pé ọmọ ìyá méjì àṣírà wa gbọ́yẹ̀ yín fẹ́ dá sí ẹ̀yin kan tẹ́ ẹ bá dán wọ́nà wọ́nà wò ń stop ogun tí ń bẹ láàrin mi àti àlífà mùsùlùmí, ń sì wá kọjú yín. Ó ti rí báwọn gbogbo wíkú tó kálukú kan mọ́ wí, tó kálukú kan mọ́ wí. So látara báyìí, níbo ni ìkhtiláfù ti bẹ̀rẹ̀? Khawarij ti jáde lára Àlí, àwọn Ṣíyà náà jáde lára Àlí lẹ́ẹ̀kan sí tí wọ́n sọ̀pọ̀tì rẹ̀, ó di méjì. Àwọn Násìbíyà jáde tí wọ́n sọ̀pọ̀tì àwọn Muawiya, ó di mẹ́ta. Ó yẹ báyìí nísìnyí. Àwọn kan wá dìde látọ̀nà Sáàmù jìnàjìnà, Kọ̀dàríyà, àwọn tí wọ́n sọ pé ní gbogbo nǹkan láyé kò tí ń tán pé ní kádàrá. Àwọn tí wọ́n Abdullahi ibn Umaru, òun ló fáwọn lésì pẹ̀lú kọ́kàdísì fún wọn, sára lí ni wọ́n ti yá. Àwọn Mu'tazila táwọn dìde látara àwọn Falasifa, sára lí ni wọ́n ti yá.
Àwọn Maturidiyya táwọn náà padà dé lẹ́yìn lẹ́yìn, sára Àlí ni wọ́n ti ya. Àṣáírọ̀ gan tẹ́ gbé lọ́wọ́ gan pẹ̀lú sára Àlí ni wọ́n ti ya. Ẹ bẹ̀rù Ọlọ́run, èyí mọ̀ pàtàn tí ò bá sínú táwọn ẹni yìí gbé ayé wọn ṣe mọ́, tó rẹ̀ déwájú Ọlọ́run jẹjọ́. Ẹ̀ tán bá ti wá ṣe bẹ́ẹ̀, àlìmọ̀ níbi òpin yẹlẹ̀ yẹlẹ̀ wọn ò ní tò mọ́. Ẹja wá dá padà pé bàbá ọmọ tí wọ́n pa nù tán, torí pé nǹkan àwọn èèyàn padà kọ́mẹ̀tì kan tí ń bí mi nú bí tó dẹ̀ fẹ́ mọ́ lo ọ̀rọ̀ tó bá tán lọ́rọ̀ bàbá yẹn, yóò àjẹ́ kí wọ́n mọ bí mi sí ìpé ayé wọn ti ń sí ọ̀rọ̀ wọn gbọ́ nìyẹn, wọ́n ti ń gbọ́ síbi tàbí kí wọ́n gbọ́ sí. Ní tá fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yìí, òun náà ni wípé ní subhanallah, ọ̀rọ̀ yẹn dẹ̀ sáà mi ń ṣe ṣá.
Ṣẹ́yìn náà lè ọ̀gbọ́n sí wọn lẹ́nu ní a bá lu ọjọ́ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́.
Nígbà tó di alẹ́ ọjọ́ yẹn kankankankan, àárọ̀ ni wọ́n.
Ní tí mo fẹ́ parí ẹ̀ sí lélẹ́yìn, lẹ́yìn ìgbà tí àwọn tó jágbàlagbà sọ̀hábà tí wọ́n lè jẹ khalifa lẹ́yìn ànábì tí wọ́n kú, ó yé báyìí nísìnyí, tí wọ́n bógun yìí lọ, ọkà àwọn contemporary, àwọn tí wọ́n jẹ́ bí ẹgbẹ́ Muawiya níbi ajẹ́ mùsùlùmí, ó yé báyìí nísìnyí, ó kù àwọn tí wọ́n jẹ́ bí ẹgbẹ́ Muawiya nínú àwọn mùsùlùmí àtàwọn táwọn wò pé ní àní gbogbo ajẹ́ àlífà kankan ìyàwó tí ẹ̀ lọ́wọ́ ń bẹ̀, àwọn tí wọ́n tán ráyé sáńbẹ̀ tí wọ́n wá tí wọ́n jọ àwọn Muawiya lọ. Tòun ti bẹ́ẹ̀ náà, Hasan mọ́ jẹ àlífà síwájú Muawiya. Ọya, ṣé Muawiya wá nọ́ ṣàmbíṣà ti dàlífà nìyẹn? Muawiya nọ́ ṣàmbíṣà tó wá nọ́ ṣàmbíṣà ti jẹ khalifa ni, Hasan ò ní jẹ khalifa síwájú Muawiya. Kó tó wá di pé ní Hasan wá step down pẹ̀lú àdísítà níbi kàkàlẹ̀ wípé ní inna waladi hadha, ọmọ mi tẹ́ rí yìí, aṣíwájú àwọn ọ̀dọ́ kéékèèké tí wọ́n wà lè Jánnà ni, wà inna wà asa Allah, ó dẹ̀ ṣeé ṣe kọ́lọ́wọ́ sí kí ni an yusliha bihi bayna al-fi'atayn min al-mu'minin. Ọlọ́run lè ti ṣe àtúnṣe láàrin àwọn ìra tó tóbi láwùjọ mùsùlùmí. Ọgbọ́sẹ́ Ànábì sọrú nǹkan bẹ́ẹ̀ nígbà tó di pé ní khilafa dọ́wọ́ Hassan tán, ló wá step down wípé tó òun sọwọ́lẹ̀ fún Muawiya. Wọ́ọ̀dù tí bàbá Akéwúgbàgódù wá sọ wípé ní mùsùlùmí ò wá ní tò mọ́ lẹ́yìn ìgbà wọn, ṣe mọ̀ wípé ní títò táwọn ń sọ òun nísìnyí á pín sí méjì. Títò alákọ̀ọ́kọ́ ni wípé àní lólórí ẹyọ kan náà ló mọ̀ nẹ́bì, àwọn lólórí ẹyọ kan, Abubakar olórí kan ni tí gbogbo mùsùlùmí ní lápapọ̀, Umaru náà olórí kan tí gbogbo mùsùlùmí ní lápapọ̀, Uthman nígbà tó dọwọ́ gbẹ̀yìn ayé rẹ̀ àwọn kan yà náà mùsùlùmí pé kò sí lórí àwọn. Nígbàtí Àlí dé, àwọn kan ti ya kalẹ̀ pé ní Àlí ò jó lórí àwọn, àwọn kan làlí jó lórí fún. So nígbàtí Muawiya padà dé, àtàwọn tí wọ́n ń tẹ̀lé Hasan àti gbogbo ayé lápapọ̀ ni wọ́n panupọ̀ gẹ́gẹ́ bí olórí mùsùlùmí ẹyọ kan ta nígbà náà. So ẹ wá gbọ́ ìyapa tó wá lágbára láwùjọ mùsùlùmí. Ṣíà wọ́n padà wá fẹjú débi wípé ìròrí wọn, wọ́n múnú ìròrí fàlásífà àwọn fílọ́sọ́fà wọ́n fi kún ọ̀gbọ́, wọ́n mú nínú ìròrí Mu'tazila wọ́n fi kún èyí wọn bẹ́ẹ̀. Àwọn Asha'ira gẹ́gẹ́ bí ibi tí Abul Hasan al-Ash'ari tí ń dìde pọ̀ ibi tó ti bí, ó múnú ròrí wọn kó tó wá dípọ́ lọ́wọ́ gbẹ̀yìn ayé ẹ̀ pátápátá padà ṣéǹjì ẹ̀. Mu'tazila kí ní ìpìlẹ̀ wọn? Lára Wasil ibn Ata ni wọ́n ti ya jáde. Kí ló fa ìpìlẹ̀ tí ẹ̀ náà? Eléyìí ṣe mùsùlùmí, kìí sì ṣe kèfèrí, ibi tóun náà ti jáde nù bainal bain, láàrin méjì. Khawariju wọ́n fi ròrí díẹ̀ díẹ̀ kún ròrí wọn, gbogbo tó bá ti ṣe máa sí àkán báyìí ó ti dára lé iná, ó ti kúrò nípìnlẹ̀ kí wọ́n fi àlílẹ̀ fún. Ti Ṣíà náà ti kúrò nípìnlẹ̀ kí ni wọ́n sọ pé àwọn ń tẹ̀lé Àlí fún, wọ́n ti fà àwọn àgbákò kún. Nínú àgbákò tí wọ́n fi kún ní pé ní Umaru nǹkan báyìí ni, Abubakar nǹkan báyìí ni, Aisha nǹkan báyìí ni. Ẹ ti rí pé ní àwọn nǹkan wọn ti di nǹkan míì. Òun kálukú wọn wá ń pera wọn lápè mọ́ra mùsùlùmí pẹ̀lú àwọn òròrí ibú tí wọ́n gbé lọ́wọ́ yìí. Ibẹ̀ ló ti jáde wá wípé àwọn eléyìí o, àwọn sì wà lórí Ọlọ́run wí ànábì rẹ̀ wí pẹ̀lú àgbọ́yé àwọn sọ̀hábà àníyẹ̀kú ọmọ.
Ẹ ṣeun, ẹ kú gbìyànjú kéjì tó gbà lọ́kọ́ lè bá gbábọ̀ náà láti fi ṣe nǹkan tá à ń ṣe yìí. Àwọn náà bá wọn parọ́ tàn bẹ́ẹ̀ jáde, wọ́n pa á sínú ilé, òun ló dáa jù. Ní tí yẹn bá ti gbé ìtànú bàjẹ́, ó ti kú láì wò. Ànábì kan sọ pé ní halaka al-mutanatti'un al-mujahirun, àwọn aṣekáyé orí mi, àwọn tán máa gbé nǹkan bá ṣe jáde, àwọn gan lànàbì sọ pé nǹkan bẹ lára àwọn nǹkan nìkan ṣe, kìí ṣe wípé ní tán bá sọnù yàrá wọn kò sí nǹkan tá a fẹ́ sọ bẹ́ẹ̀. Kéjì tó gbà ló lè bá gbábọ̀. So kò sẹ́yìn dìkẹ́ mọ́ dárò àwọn báyìí lóhùn dàrí kò sí bẹ́ẹ̀ bá pàyà rẹ̀ lẹ̀ Yorùbá, kọ́dà yóò níjọ gẹ́gẹ́ bí nǹkan tí Yorùbá wí. Akéwà gbọ́dọ̀ bá sọ tọ́wọ́ sí jù báyìí lọ, wọn ò níjọ náà, irú ẹ̀yin náà ẹ̀sìn wọn jẹ́jọ wọn. So ká ṣàlàyé nǹkan tó da fálùmọ̀ nẹ́bì, àwọn ṣàlàyé ẹ̀sìn fálùmọ̀ nẹ́bì ni, àti wípé ní a tún dá afákéwà góòdù jùrú yín lọ, ní tí wọ́n déwájú Ọlọ́run sọ lọ́nà tó gbà lágbára làwọn bá wọn lágbèjà wọn lé lórí, là ń ràn wọ́n lọ́wọ́ lé lórí, kọ́lọ́ wọn ràn gbà lọ́wọ́ lórí dáadáa náà.
March, àwọn ọmọ ogun Sayyidina Ali, wọn kálukú ti ju da ogun sílẹ̀, wọ́n sùn ní tí wọn ò retí gbógun bọ̀, bí àwọn ọmọ Muawiya ṣe gbé ogun dìde.
Ìtàn yóò lọ o, àdìyànjú ẹ̀ o.
Jágbajàgba sáwọn ọmọ Sayyidina Ali la.
Àà àgbà kan.
Islam ti kún sí wẹ́wẹ́ tó ní àrùn.
Àà irọ́ pọ̀, irọ́ lè léyìí dàrí. Wọ́n pa jágbajàgba sáwọn máa líla àwọn ọmọ Muawiya, àwọn olómọ alẹ́wọ̀n Muawiya. Wọ́n ti ibi ibẹ̀ ní Ìsìláàmù ti pín yẹ́lẹyẹ̀lẹ, ibẹ̀ òun kọ́ ní Ìsìláàmù ti pín, ní tó pín Ìsìláàmù gan kọ́ wọn, ní tó pín Ìsìláàmù gan òun kọ́ lè yùn àti wọn tó pín Ìsìláàmù nísìnyí.
Àwọn Khawarij, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn tí wọ́n ya kú lẹ́yìn Sayyidina Ali pé àṣetì ẹ mọ́, ó disappoint wa, ó dójú tì wá. Tí ò bá sí ìṣẹ̀lẹ̀ ẹjọ́ yẹn ni kò bá ti sí oríṣiríṣi ìjọ tó wà nínú Islam lónìí àrẹ.
Àwa ti sọ nísìnyí pé ní ìṣẹ̀lẹ̀ ẹjọ́ nǹkan ló bí oríṣiríṣi ìjọ, ìṣẹ̀lẹ̀ ẹjọ́ nǹkan ló bí oríṣiríṣi ìjọ. Naam, bó ṣe rí nìyẹn. So láì ní à ń dóònà pẹ̀lú láì fagùn.
Ìṣẹ̀lẹ̀ ẹjọ́ ló bí síà, ìṣẹ̀lẹ̀ ẹjọ́ ló fa ikú tí wọ́n fi pa ọmọ Sayyidina Ali àrọ́mọdọ́mẹ́.
Ah ah, ìṣẹ̀lẹ̀ ẹjọ́ òun ló bí ṣíà. Ẹ̀dẹ̀ sọ síwájú ní ọ̀rọ̀ yìí pé ní àwọn alátẹ̀lé Àlí, kí wọ́n pè ní ṣíà, asáàbù ló jẹ́ ṣíà náà. Àwọn tó jẹ́ alátẹ̀lé yẹn náà pè ní ṣíà. Ẹ sọ pé àwọn kan ni wọ́n tẹ̀lé àlẹ́, àwọn kan sì ń pa wọ́n pa jágbajàgba sí wọn lá. Ẹ̀ tí mo pa àwọn ṣíà náà nù ní kánitẹ́ fẹ́ wí nù ní ìṣẹ̀lẹ̀ ẹjọ́ nǹkan ló bí ṣíà nìyẹn o. Tọ́ àwọn tí wọ́n tẹ̀lé Muawiya sójú ogun, àwọn ará Sáàmù tí wọ́n tẹ̀lé wá, wọn sì wá jagun nípìnlẹ̀, aṣọ tó bí ogun ni. Ọ̀dà àwọn náà ní sísẹ́sẹ̀lẹ̀ jọ́ náà ló bí àwọn náà, ìṣẹ̀lẹ̀ ńkọ́ ló bí wọn. Nígbà àwọn kan báyìí kíyàn mọ̀ pàtàkì tó dá wọn nígbà ìṣẹ̀lẹ̀ ọjọ́ náà lọ́pàá tán fi pa àwọn ọmọ ọmọ Àlí. Istaghfirullah, istaghfirullah, ẹ tọrọ àforíjì wájú Ọlọ́run. Bẹ́yẹn bá lọ kàálẹ̀ kan sí al-awasimu minal qawasim, kí ló fà á tí wọ́n fi pa Hussein? Kí ló fà á tí wọ́n fi pa Hussein? Gbogbo àwọn tó jẹ́ sọ̀hábà nẹ́bì tí wọ́n jẹ́ contemporary fún Hussein, bí Abdullahi ibn Abbas, Abdullahi ibn Umar, Abdullahi ibn Zubair, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn ni wọ́n pe Hussein sákìyèsí. Òní ìkọlọ́jọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ kákọ̀ọ́rọ̀ ayé ní sókí. Hussein jáde gẹ́gẹ́ bí pé ará Ìrọ́kì, àwọn sì lé tí wọ́n karambani ni wọ́n. Wọ́n jáde wá wípé ní wọ́n jáde pé ní Hussein máa bọ̀ wá àti bọ́ tẹ́lẹ̀ kalẹ̀ láti jẹ́ àlífà, ìwọ lọ tọ́ sí khalifa, gẹ́gẹ́ bí ìṣe àwọn Ṣíà bí wọ́n ti máa ṣe nù ní ọmọ kúnyàn sínú ọ̀ràn ni. Wọ́n sẹ́ndì lẹ́tà rẹpẹtẹ sí, àmọ́ wallahi kálẹ̀ ó tó mọ́, kílẹ̀ ó tó mọ́, kí nǹkan tó yí padà, gẹ́gẹ́ bí n tó wà nú àkọọ́lẹ̀ ànábì náà pé tá a bá ti láfẹnukò lórí olórí kan, ẹlòmíì tó bá jáde pé òun fẹ́ wá tó àlùmọ́ ànábì ká kí wọ́n pa á. Bẹ̀tọ̀ ti bẹ́ẹ̀ náà, ǹjẹ́ Yazid ọmọ Muawiya ni kí wọ́n lọ pa Hussein? Wallahi ìtàn tó fẹsẹ̀ múlẹ̀ sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀. Nígbà tí wọ́n sì wá délé wá jíṣẹ́ padà, ìjọ ní pé ìjọ faramọ́ ṣe pa kò faramọ́rù nǹkan bẹ́ẹ̀, ẹja bẹ̀rù Ọlọ́run. Ṣe rí tá a bá wò pé ní afẹ́ rojọ́ gbéra wa lẹ́sẹ̀, àbá afẹ́ sọ kó lè bá a dùn káyé lè bá a káànú ẹnìkan ju ẹnìkan lọ, ká máa rántí wípé ní tá a bá sọ àbòsí ń bẹ̀, á déwájú Ọlọ́run rojọ́. Tá a bá sọ tí ọ̀dà ń bẹ̀, á déwájú Ọlọ́run rojọ́. Làwọn àfáà sí mọ́ sọ pé ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn ará bí yìí, salimat minha aidina, ọwọ́ wa mórí bọ́m̀bẹ̀, àbá wọn jà, àbá wọn ṣe kíní kankan. Faltaslam minha alsunatuna, ahọ́n wa tá a máa fi sọ yìí náà, kó náà là ń bẹ̀, kó náà ṣe kíní, kó náà là ń bẹ̀, kó mórí bọ́.
Àánú.
Ogun yẹn náà ni Sayyidina Ali padà jáde láyé sí.
Àfàwọn tó pa nísìn o, alhamdulillah.
Látijọ́ náà Islam ti pín yẹlẹyẹlẹ.
Ìdọ́hùn kọ́, ìdọ́hùn kọ́, ìdọ́hùn kọ́. Nọ́mà ẹ̀dá sàlàyé báyìí nínú Al-Qur'an, Ọlọ́run sọ fún wa wípé ní tẹ́ bá lọ wò dáadáa, òkè sọ́tọ̀ bá yìí kálù tòsí tòsí, Ọlọ́run pé wa ma tafarraqa alladhina utul kitaba illa min ba'di ma ja'atuhumul bayyinah. Ọlọ́run láwọn tá fún wọn tíra, wọn ò sọ̀tọ̀tọ̀, wọn ìpínra wọn yẹ́lẹyẹ̀lẹ, àfi lẹ́yìn ìgbà tí ẹ̀rí dé bá wọn. Kí lẹ̀rí wọn? Táwọn ànábì Ọlọ́run bá ti dé, tán bá ti lọ tán, tí tíra bá ti dé, táwọn ànábì Ọlọ́run tó sàlẹ̀ tán bá ti lọ tán, ìgbà wọn ni ìyapa ẹnu mọ́ bẹ̀rẹ̀. Ẹni tí ó bá mọ̀ kọ́ lọ mọ̀. Nígbà táwọn ànábì Ọlọ́run bá lọ tán, wa makhtalafa alladhina min ba'dihim illa min ba'di ma ja'ahumul ilmu baghyan baynahum. Yóò di pé ní tẹ́mi gbọ́ yérè, ní tí wọ́n náà gbọ́ yérè. Ẹ̀dàkùn ṣẹ́ṣẹ́ lẹ́jọ́ òun ló bí wípé ní Imam Málíkì láwọn opinion lórí igun kan, Ṣáfì náà ní tiẹ̀ níbì kan, Hanbali náà ní tiẹ̀ níbì kan, Abu Hanifa náà ní tiẹ̀ níbì kan, òun kọ́ ló bí i. In tá a gbé lọ́wọ́ yìí àtàgbọ́yé tá a ní ń bẹ̀ bá ṣe máa lò ó, Ọlọ́run ò fún wa lágbọ́yé kankan náà, application kankan náà Ọlọ́run ò fún wa. Kódà látojú ànábì nírú kan bẹ́ẹ̀ náà ti wà, ọkọ̀ gbọ́dọ̀ jẹ́ ìtìláfù tàdọ́ọ̀dù ni, kọ́mọ̀ jẹ́ ìtìláfù tí ó tú wa ká. Lànàbì ní pẹ́tọ̀ ọyá ẹmọ́ lọ́bà ní Kùráídọ̀, ẹ gbọ́dọ̀ kí á sírí àfi níbẹ̀. Àwọn kan gbọ́ yé wípé ní ànábì fẹ́ káyètè kírun ni wọ́n kírun lọ́nà. Àwọn kan gbọ́ yé wípé ní tá a bá dọ̀hun, tá a bá dọ̀hun àní kírun. Ẹ̀wọ̀n ká àgbọ́yé. Kí ló ṣe òun? Àgbọ́yé òun ṣe kí ni? Àwọn ilé mélé, àwọn ilé mélé. Àgbọ́yé. Bákan náà ni pé ní nínú tó tún fa kí ìyapa ó wà bó ṣe wà yìí, òun náà ni pé ní tanzihullah, afẹ́fọ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala mọ́. Nígbà táwọn ulama'ul kalam, àwọn ní theories lóríṣiríṣi, àwọn ní mantiki, àwọn ní falisafa, àwọn philosopher tán dé tí wọ́n challenge mùsùlùmí pẹ̀lú nǹkan tọ́lọ́run gbélẹ̀ fún wọn. Wọn kálùkù wá wò pé ní ìtawà náà mọ̀ fi làákàyè ká mọ́ fi takò wọn, ká mọ́ fi yanjú kíní yìí ní Jahamiyya ti jáde. Àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, pẹ̀lú pé ní afẹ́sàfọ̀mọ́ Ọlọ́run, afẹ́sàfọ̀mọ́ Ọlọ́run, ẹlòmí wò pé ní ẹja lọpọlọ gbé Kùránì yìí o, ẹ̀dá Ọlọ́run ni, nítorí pé wọ́n ní tágẹ́ẹ̀tì míì tí wọ́n lọ ń bẹ̀, ibi ìsàkókò rẹ̀. Àwọn kan ní pé rárá o, à nígbà bẹ́ẹ̀ kò lè lọ bẹ́ẹ̀, ẹja padà sọ́lọ́run wí ànábì rẹ̀ wí. Dédé ntọ́lọ́run bá fi kiri ẹ̀, tànábì náà bá fi ròyìn ẹ̀, ẹja dó lórí bẹ́ẹ̀. Àwọn eléyìí ni wọ́n ń pè ní ahlu sunnati wal jamaa. Ọ̀gbọ́ lórí ìjòkó ẹja sọ̀rọ̀ wípé ní ọ̀dà o, ẹn tó bá kọlu àgbá ńlá ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tó tóbi, ipò ló wà? Ẹnìkan ní kéèṣe mùsùlùmí, kéèṣe ṣe mùmìní, ibi Mu'tazila ti jáde nìyẹn. Wọ́n fa àwọn nǹkan míì kúrò rí wọn, wọ́n náà gbọ́, torí pé èèyàn ṣe sìná, ó ní kéèṣe mùsùlùmí, kéèṣe kèfèrí, ipò ló wà wà, ọlọ́wà láàrin méjì. Àwọn kan ní kèfèrí ni, àwọn Khawarij nù ni. Àwọn kan ní mùsùlùmí ni, kódà mùmìní ni, àmọ́ ìgbàgbọ́ rẹ̀ dínkù ni. Àwọn Ahlus-Sunnah wal Jamā'ah nìyẹn. Wọ́n náà wò báwọn òrùrí ẹ̀sẹ̀ kí ni bí kálukú ṣe ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀, bá ṣe ń ya díẹ̀ díẹ̀ nìyẹn. Ọlọ́run ọba wa pé ah, Ọlọ́run lójú, Ọlọ́run ní kí, Ọlọ́run lọ́wọ́. Ah, tá a bá ti ròyìn Ọlọ́run báyìí yìí, àwọn ẹlòmíì ò lè fọlọ́run wé nǹkan míì. Àwọn kan ní pé tó bá rí bẹ́ẹ̀ o, Ọlọ́run láwọn ròyìn níbẹ̀ làwọn Mu'attila ti jáde. Àwọn kan ní pé ní àlóòótọ́ ni Ọlọ́run ní, kódà ọjọ́ mọ́tèèyàn, ọjọ́ mọ́ta àwọn kan báyìí, ibẹ̀ làwọn Mushabbiha ti jáde. Àwọn kan ní rárá o, déédéé ntọ́lọ́run fi ròyìn ẹ̀ náà ní àwábò ní káàkiri, àwa ń tá fi jọ káàkiri, tọ́lọ́run ọjọ́ nìkankan. Àwọn Ahlus Sunnah wal Jamā'ah nìyẹn. Ó tún dórí kádàrá, àwọn kan ní pé rárá, kò sí ẹ̀sìn tán pè ní kádàrá ni, àwọn Kọ̀dàríyà jáde. Àwọn kan ní gbó àwọn Jàbàríyà jáde. Àwọn kan ní gbogbo nǹkan láyé kádàrá, ẹni tí mutí kádàrá Ọlọ́run ni, Ọlọ́run gbọ́dọ̀ fìyà jẹ, ẹni tí ń kírun kádàrá Ọlọ́run ni, Ọlọ́run gbọ́dọ̀ fìyà jẹ, kọ́lọ́run fi ilẹ̀ bẹ́ẹ̀ náà ni. Àwọn kan ní rárá o, kádàrá ń bẹ, Ọlọ́run sì fáwa náà ní yọ̀ǹda láti ṣúṣì tó bá wà nù tí ọ̀dá àti tí ọ̀dá. Tó bá rí bẹ́ẹ̀, fa af'alul ibad, gbogbo iṣẹ́ tẹ́dọ̀ Ọlọ́run ń ṣe, khalqullah, ẹ̀dọ́ Ọlọ́run lòun náà, wa kasbul ibad, àmọ́ ká ṣe ká gba ládá, ká ṣe ká gbẹ̀sẹ̀, ọwọ́ ẹ̀dá lè yíò wà. Àwọn ahlus sunnah wal jama'a nìyẹn. Ó tún ní sọ̀hábà nẹ́bì, àwọn kan náà tún pín yẹlẹyẹlẹ. So àwọn yìí náà ń bẹ lọ́tọ̀. Àwọn kan mọ bú àwọn sọ̀hábà nẹ́bì, wọ́n sọ̀rọ̀ òdì sí wọn, wọ́n pè wọ́n ní kèfèrí, wọ́n pè wọ́n lọ́mọ ilé náà.
Àwọn Ṣíà, àwọn Rọ́fídọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ní ṣókí, ní tá a fẹ́ pàkíyèsí rẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ wákì àṣìfẹ́yìn, òun kọ́ ló pín mùsùlùmí débi àwọn òròrí àti madahib. Ìròrí pípín mùsùlùmí dẹ̀ níyì, pípín mùsùlùmí dẹ̀ póríṣiríṣi, ikhtilafu tanawwu' ń bẹ, wípé èyí làwa mú, èyí làwa mú, kò díjà lẹ̀. Ikhtilafu tàdọ́ọ̀dù ń bẹ, ọ̀tá ara wa lámọ̀ sórí nǹkan tá a jọ gbé lọ́wọ́ yìí tí a mọ̀ pé àwọn àfọ́ faramọ́ tí ó sì lọ tá a fẹ́ rú bẹ́ẹ̀, èyí náà ń bẹ. Ọwá ku ọ̀tá wípé ní, ọwá ku ìyapa wípé ní níbi ìròrí, níbi ìròyìn Ọlọ́run, níbi àwọn kankan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So abẹ́lá subhanahu wa ta'ala, nítorí àkókò kákọ̀ọ́lá gé ní kéékèèké báwọn, kọlọ̀ fún alágbòye tó péye, kọlọ̀ sọ̀dọ̀ dáadáa. Hada wa sallallahu wa sallim ala Muhammadin abdika wa rasulik wa ala alihi wa sahabihi wa man walah, wa subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.